Now we can switch to Yoruba, especially pẹ̀lú àwọn màmá wa. So nígbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí máa sá fún àwọn ará Mecca tí wọ́n fẹ́ pa ànábì wa sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Bí ànábì wa ṣe jẹ́ olórí tó dáa tó, ó kọ́kọ́ ní kí gbogbo àwọn ẹ̀mẹ̀wá àwọn tó ti di mùsùlùmí wọ́n kọ́ máa lọ wọ́n lóru, wọ́n á sáré yọ kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n á jí kí wọ́n máa lọ sí Medinah. So wọ́n ṣà ń lọ díẹ̀ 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 díẹ̀. Òun àti Abubakar Siddiq, best friend ẹ̀. Ìgbà tó wá di tán rí pé gbogbo àwọn mùsùlùmí wọ́n ti lọ, wọ́n ti safely kọjá lọ sí Medinah, àwọn ṣẹ̀ wá gbéra. Meanwhile, àwọn ìran Quraysh àti àwọn ìran yòókù, torí Quraysh ni, kí ló ń gbọ́? Torí Quraysh ni, mo fẹ́ kí brother mi náà máa gbọ́. I know you know the story, but can you hear me?
Mo ń ka Quran lọ.
Okay, oh, okay. Ọlọ́run ó gbà. So ẹ mọ̀ pé nígbà tó ń try, they found a way láti pa Rasulullah sallallahu alaihi wasallam, tọ́lọ́run ò fún wọn ṣe. Wọ́n wá jọ àwọn ìran, the seven tribes of Mecca, the most powerful tribes. They all decided to work together and go and stab Rasulullah sallallahu alaihi wasallam. That because in the Arabian tradition, if you kill somebody from their tribe, they retaliate.
Dear guest, the cafeteria service is available in coach number 5.
They can kill 20 people. They can kill. So they said, in order for the Quraysh not to retaliate, not to revenge, in order for them not to revenge, every tribe will hold a sword and they will all kill Rasulullah sallallahu alaihi wasallam together.
Dear guest,
Yeah, Mama.
Yorùbá.
smoking and the use of electronic cigarettes on board the train is strictly forbidden.
So meanwhile,
Thank you.
you're welcome. So because of that, tí gbogbo wọn bá mú idà dání, tí gbogbo wọn bá gún ọ̀tá wọn pa tí kì í ṣe Rasulullah sallallahu alaihi wasallam, wípé àwọn Quraysh wọn ò ní lè gbẹ̀san, torí àṣà wọn ni tí ẹ bá pa èèyàn kan nínú ìran kan bí Ígbò àbí Yorùbá àti Yorùbá, àwọn Haúsá nǹkan kan bẹ́ẹ̀, wọ́n máa pa rẹ́rìn lọ. So ìgbà tó wá, Ọlọ́run dẹ̀ tí mọ plan wọn. Wa makaru wa makara Allah wallahu khairul makirin. Wípé ẹ̀yin kẹ̀, gbogbo plans yìí, I know all your plans. So they all went and ambushed the Rasulullah sallallahu alaihi wasallam. But that was where Surah Yasin. So the Quran has a lot of history of what happened. Surah Yasin, part of the story is there. The Prophet, when they entered that room, they opened the bed. They thought it was him. It wasn't. It was one of the Sahabi that had volunteered to lay on them. So Allah gave him the ability for them not to see him. So he and Abu Bakr, they had all those soldiers lined up. They exited the house and Allah made them all fall asleep. So as he was passing through by, he picked up sands and he put it on top of their heads, each and every one of them, of all those soldiers. So they will know when they wake up that somebody had, yeah, somebody was here.
Somebody is here.
So they escaped. Alhamdulillah. That's where in the Surah Yasin, that we made them blind, their ears deaf, and they couldn't see. So they didn't see the Prophet. So they escaped. They were, when you see the mountains that the Prophet and his followers that they climbed. Those mountains are treacherous. They are huge, they are tall, they are stony. Wọ́n le gan àwọn mountains yẹn. So nígbà tó wá sá lọ, wọ́n wá ń lọ, àwọn kèfèrí yẹn, wọ́n wá gbé ẹṣin, ẹṣin làwọn wá fi ń lé wọn. Ṣé mo kàn máa tètè catch up with them on the To enter a cave, a Jabal. They entered the cave and Allah made spiders to make spider webs and some, I think it's sparrow, some birds to have nests there. And they had a babalawo. The babalawo was the one that was telling them, this is the way that he went, this is the way that they went. So when they got to that spot, he told them that they were here. He used his Ifa or whatever. He said they were here. And he pointed to the cave on that mountain that ibẹ̀ yẹn ni wọ́n wọ̀ sẹ́. Ibẹ̀ yẹn náà ìwọ wọn wá gbogbo this you don't know what you are talking about. This cave, nobody has entered it in years.